Salatu wassalam ala rasulillahi ala alihi wa ashabi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìmọ̀ràn wa fún àwọn bàbá wa Imam, League of Imam and Alpha. Ìmọ̀ràn wa fún yín, especially nípa meeting tẹ́ ẹ ṣe, meeting àpapọ̀ tẹ́ ẹ ṣe. Mo a rí i pé ẹ discuss ọ̀rọ̀ àwọn Ittihadul Wa'izin, àwọn ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ lórí pé ìṣọ̀kan àwọn tí wọ́n ń ṣe wáàsí àwọn tí wọ́n ń ṣe dáwà nílẹ̀ Yorùbá lórí ọkọ̀ tí wọ́n ń jẹ́ yẹn. A rí i pé àwọn èèyàn mẹ́sàn-án rẹ̀ nípàdé yín. Ẹ bàbá wa, èmi fẹ́ fún yín mọ̀ràn. Gbogbo ọmọ sẹ́ẹ̀kú bẹ́ẹ̀ ṣe níbi tí waziri ilẹ̀ Yorùbá náà nù tá a jẹ láti wò, bẹ́ẹ̀ ṣe ṣe níbi mufti ilẹ̀ Yorùbá tí Olúwo jẹ́. Olúwo nìkan lọ́ba tí ń claim Islam jù nílẹ̀ Yorùbá. Ó gbé léjú, ó ní náà lẹ̀sìn wọn, ó lóun ọ̀sẹ̀ bọ. Ó lẹ́tọ̀ọ́ àti sọ wípé òun jẹ waziri àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ó lẹ́tọ̀ọ́ àti òun sì ní òun làkọ́kọ́ ẹni tó kọ́ ọmọ tí ń pè láàfáà ńlẹ̀ káàró òjìrì. Ṣẹ́gbọ́ ìlú wo tẹ́ rí òun lẹ́dkọ́tà Islam ńlẹ̀ káàró òjìrì, béèyàn pẹ́ gan ọkàn pẹ́ gan sí lásán ni. Àwa ló yẹ ká jẹ olórí ìmáàmù ńlẹ̀ káàró òjìrì. Bàbá kápá máa gbà fúnra wa. Àwọn tí wọ́n dìde wọn, àwọn náà fẹ́ máa ṣe struggle ni. Àwọn Ittihadul Wa'izin, wọn náà dìde, wọn fẹ́ máa ṣe struggle ni. Ẹ mẹ́sàn ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ sì máa ṣèpàdé lé a lórí àwọn ọmọ yín tẹ́ máa ṣèpàdé táwọn èèyàn kan mọ̀ kan máa dá yín láàmú mítìn. Ẹ lè dá Ittihadul Wa'izin, ẹ lè dá mú o, torí ẹgbẹ́ yín gangan tẹ́ ẹ ṣe League of Imam, àwa ọmọ yín là ń pọ́n yín lé o, òfin ọ̀pọ́n yín lé o, òfin ọmọ yín, torí ẹgbẹ́ òun kò wà registered. League of Imam and Alpha kò wà registered, ìjọba ọmọ, òfin ọmọ. Àwa tá a gbà yín gbọ́ là ń pọ́n yín lé, àtẹ̀ntọ́ bá tó gbà yín gbọ́, àtẹ̀ntọ́ bá gbà yín gbọ́, àtẹ̀ntọ́ fẹ́ pọ́n yín lé. Tá a bá bọ́ síbi òfin, èyí tí lọ́ọ̀yà kan tí àbí kò sì ṣe lọ́ọ̀yà kan tí ń sọ pé a lè gbìyànjú lọ ilé ẹjọ́, sí tọ́rọ̀ yín kàn nù, sọ̀rọ̀ tọ́rọ̀ yín kàn mẹ́tẹ̀ yín nù. Ẹ bàbá wa alábàríkà, ṣe tọ́rọ̀ mélòó gan lẹ́yìn tẹ̀ fẹ́ ń jókòó, mélòó lẹ́yìn tẹ̀? Ìkejì, ìjókòó League of Imam kì í ṣe ìjókòó mọ́ríkàsì o, kì í ṣe ìjókòó súfì. Tẹ́wọ̀n pé ìjókòó súfì ni ẹjẹ́ àmọ́, kápẹ́ ìjókòó mọ́ríkàsì ni ẹjẹ́ àmọ́. Àwọn èsè mọ́ríkàsì o, àdàlẹ́ jẹ́ mọ́ríkàsì láìláì. Kì í ṣe mọ́ríkàsì nìkan ní bẹ́ẹ̀ lẹ́ Yorùbá. Ọlọ́run fún àlùbáríkà fún mọ́ríkàsì. Bàbá wa àlùbáríkà tó dá mọ́ríkàsì lẹ̀, bàbá wa Ádámù lórí gbogbo wa bá sì máa pọ́n lẹ́nu, àpọ́n wọn lé lójú ayé wọn, àpọ́n lé lẹ́yìn wọn. Ọmọ tó bá yapa, tó bá yapa kò lè sọ pé ògo bàbá kan tó ń jógo bàbá, bàbá ti mógo ẹ̀ lọ. Wọn kálukú ló ní iṣẹ́ rẹ̀ kó ṣe. Èèyàn ní Sheikh Thauban, àwọn ọmọ àwọn àròlé eré, àwọn ọmọ eré tó ṣe júwe bàbá Sheikh Ádámù lè lórí nu. Ẹ bá lóun ọmọ sọ̀tà súnà kan tara ẹ jẹ ni o, súnà ti dúró. Gbogbo àwọn bàbá tẹ wí gan, bàbá wa Sheikh Ádámù lè lórí, bàbá súnà ni pọ́nbélé, bàbá súnà nítorí mà wà òṣìṣẹ́ tanú lọ́jọ́rú wọn ó rí àwọn mọ́ọ̀mù kójọ. League of Imam wọ́n dálẹ̀ 1962. Ara tí wọ́n fi dálẹ̀ náà ní láti protect Islam lẹ̀ káàró òjíire. Ara àwọn bàbá kí bàbá Ádámù nìkan ló dálẹ̀ o, wọ́n kọ́ tàtí àwọn yòókù ni o. Wọ́n sọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá ní ìsìn, kì í ṣe mọ́kàsì nìkan ní jẹ́ bẹ́ẹ̀ o, ó lábala ibi tí mọ́kàsì jẹ́ o. A sì gba àgbàfàpọ̀nlé mọ́kàsì torí bàbá tó dálẹ̀, bàbá alálùbáríkà alálìyàn rẹ̀ ni. Òun ò fi já o, kò fi darí àwọn àfáàrú o, kò fi máa bú yẹn o. Àbẹ́yẹ̀ mélòó lẹ́rí tí ń rí Sheikh Adam Ali lórí fín láyé wọn? Sheikh Abubakar Muhammad làwàjọ́ ọmọ kí o tiẹ̀ ayé mi sì tún nù. Ara àwọn tí wọ́n jọ dálẹ̀ náà nù o. Ara àwọn tí wọ́n sì jọ máa pọ́nra wọn lé lójú ayé wọn ni. Sufi ọ̀nbẹ ní League of Imam, Sunna ọ̀nbẹ ní League of Imam, ẹni tí ó ṣe kankan ọ̀nbẹ ní League of Imam, oríṣiríṣi ní bẹ League of Imam tí wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí ìmáàmù àtàwọn àfa. Nígbà táwọn bàbá ń dálẹ̀, kò sí ẹni tó ta wọn lẹ́nu. Ìgbà táwọn bàbá ń lọ tán.
Làwọn èèyàn ò rí tí ń bẹ́ ń bẹ̀ lásìkò wọn náà rí ń bẹ̀ mọ́. Ta ló tó ta bàbá wa Sheikh Adam Ali lórí? Ta ló tó ta lẹ́nu? Ta ló tó ta Sheikh Abaki Muhammad, representative fún Sheikh Abaki ibi tẹ́mi belong sí, ọ̀nbẹ́ ń jókòó yín náà. Ara ẹ̀ tẹ́jọ nínú gbogbo wa pọ̀ bá gbogbo nkálukú tó bá ti lọ bẹ̀ àjọ níní. Mo kàn rí pé mi mọ tí bàbá wa rò tí wọn ò fi register rẹ̀. Ẹ wá fẹ́ máa fi organisation tí wọn ò register, ẹ máa fi bá ìtẹ́ register jà. Ṣé mítì tó yẹ kẹ́ máa wíwẹ́ yìí tẹ́ ń gbé ìranù òsì tẹ́ ń gbé síwájú àwọn bàbá wa ní mítì, ṣé tẹ́ yẹ kẹ́ máa gbé síwájú wọn nù? Mo wo fídíò yìí o, ẹ lọ gbé síwájú àwọn bàbá pé wọ́n máa bá ìtìhádù àlùwàhìzí kan máa bá jà. Ìbáwọn náà fẹ́ gbìyànjú ni. Ẹ ní ẹ̀tọ́ kankan mú òfin tẹ́bi lè bá wọn jà. Ẹ kàn máa wéṣẹ̀ owó yín. Bẹ́ẹ̀ náà ni ẹ bá wà náà jà ìdí mo ti register the Grand Mufti of Yorùbá la ẹ bá wa jà. Ẹ̀yin tí tẹ́ ẹ register, ẹ bá bọ̀ bá wà tá a register jà. Alwazir ó ti wà register, ìjọba ti mọ̀. Wọn á ní ẹ máa jà. Ẹ̀yin ẹ wá gbà fáwọn ọ̀dẹ̀ yẹn láti máa sọ̀rọ̀ wájú yín, kó máa da mítì yín rú. Ààyè recognize yín, ṣùgbọ́n ó lójú ibi tẹ́ ẹ mọ̀ o. Ẹ jẹ́ kí n sọ tí yóò dọ̀ ọ̀kan fún yín. League of Imam Al-Alfa kì í ṣe ẹgbẹ́ tó register, ṣùgbọ́n ẹgbẹ́ alálùbáríkà ní, nítorí pé àwọn bàbá àlùbáríkà tí wọ́n ṣe kíni tí wọ́n dá lẹ̀. Ẹ ní agbára àti bá ẹnì kankan jà. Everybody ló ní freedom of association. O lè belong sí any association tó bá wù ọ́, o lè dẹ́gbẹ́ tó bá wù ọ́ lẹ̀. Tí àjọ CAC bá fi lè register ẹgbẹ́ kan, ọbọ̀fin mu ló jẹ́ register rẹ̀. Wọ́n á ní wọ́n sọ fún wa pé wọ́n pè wá, wọ́n stop ẹ̀ dáhùn dúró ń bó agbára wo lẹ́ni ṣẹ́ ṣiṣẹ́ rẹ̀ ni. Ẹgbẹ́ ni yín, kọ́dà ẹgbẹ́ yín gan kò túmọ̀ sí League of Imam and Alfa. Ètò ṣẹ́kù lónìí kápẹ́tọ̀dọ̀ àwọn bàbá wa ní gbogbo wa láàmú jí sáyé, láàmú pẹ̀lú aláàfáà, lásìmọ̀ respect wọn. Tọ́nà bàbá nǹkan àníyàn wọn dáa, wọn ò lẹ́nìí kan bá jà. Ìdí gbogbo yín bára yín jà lórí ajá lára ní o tẹ́sà mú oríṣiríṣi eré ìtàgé oríṣiríṣi wá, ẹ wá pẹ̀lú ayé lórí wá sí ìjà oríṣiríṣi ni. Ẹ sáà ń ṣeré fún wa lórí social media. Eré kan náà lẹ́tún gbédè yìí, ètò àdùlù wáyé sí náà lẹ́tún mú bọnu. Ẹ̀mọ iye ìṣòro tó bá ọmọ mùsùlùmí. Àwọn ọmọ mùsùlùmí ò ríṣẹ́ o. Wọ́n ń dà láàmú lórí ìjáàbù o. Ó yẹ kẹ́ ẹ jà fún bóun làwọn ìjọba tí ń bẹ ń bẹ yóò ṣe múnú àwọn ọmọ yín tí wọ́n represent yín, tí wọ́n lọ represent yín bí ìjọba àpapọ̀. Ebe yìí lẹ dìbò fún ìjọba tó wà ń bẹ yìí, representative yín dà? Àwọn kankan wà látòṣogbó ń bí ìtọ́ pé wọ́n bá wa gẹ́jà lẹ́yìn wò ń bí, wọ́n á ń gbé ẹnu wọn sọ̀rọ̀ ní ọ̀dọ̀ yín bẹ̀ láti máa dọ́tẹ̀lẹ̀. Ẹ má dá lóhùn, ẹ lè dá wa mú o. Ó gbé wa lófin, àbọ̀ ọ̀fà lófin, bá a sì pàdé ara wa má lè wọ́ o. Ìmọ̀gbọ́n tí ń bẹ lórí yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ní kan sí, tẹ́ ẹ̀ ní dáwà kankan sí, àánú ọmọ dáwọn bàbá bàbá àlùbáríkà láàmú. Ẹ bàbá, ẹ má dá lóhùn. Gbogbo wa láàmú apọ́nyín lé, kódà bẹ́ẹ̀ ni a máa pọ́nyín lé, apọ́nyín lé tọ́rọ́ lọ́nà ní apọ́nyín lé, bẹ́ẹ̀ ni a máa pọ́nyín lé, apọ́nyín lé, bẹ́ẹ̀ tẹ́ máa kọjá àyè yín. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa ta sí olúwo, olúwo tó yẹ kẹ́ ẹ fà mọ́ra, kẹ́ ẹ fi ṣògo yín. Àwọn kan máa gbé fún yín pé kẹ́ ẹ máa ta sí olúwo. Ẹ ní ìdí ẹ̀ náà, nítorí wo ṣe tóbi pọ̀, ẹ̀yin lọ́pọ́nlé. Ebi Islam lẹ́lẹ́ jókòó tì, tẹ́ jókòó tì kẹ́mi tó ju Islam lọ ni. Èyí òṣèlú ẹ̀ perfect mẹ́, èyí ìwé ẹ̀ perfect mẹ́, èyí ọrọ̀ ayé ẹ̀ perfect mẹ́. Ẹlẹ́jókòó tì ìmáàmà mosque àti ìdarí rẹ̀, ẹlẹ́jókòó tì. Ọba kan sì dìde, ó ní Islam, ah, ẹnu yóò dùn ni. Ẹ kó mọ́ra, ẹ kó mọ́ra ni. Sẹ́wà lẹ́pa ògo Ìwó, ẹ parẹ́ ni. Ògo Ìwó ní jẹ́ olúwo. Ọ̀dọ́ yìí náà wọ́n gbé wá, wọn ní ẹ máa bá olúwo jà. Ẹ lọ kóòtù kan báyìí, tẹ́ ẹ gbé a lọ kóòtù. Ṣé àwa jẹ́ bí kiri yóò ní àbá jẹ́ bí ẹlẹ́bọ? Àrígbà kan tẹ́ ẹ jàjà ẹlẹ́bọ rí. Gbogbo ìgbà tí wọ́n lọ bá àwọn mọ̀sálásí, àwọn mùsùlùmí mọ̀sálásí tí wọ́n lọ sá wọn, àríkẹ́ dìde. Àwọn tí wọ́n dìde ìtẹ́ni, ẹ máa bá àwọn ìtìhádùn wáyé sí nàjà, ẹ máa bá ìgbàjà, ẹ máa bá àwòjà. Wọn lọ́rọ̀ gidi kan gbà wọn tá à ń jàjà jáàbù, àrọ́rọ̀ wọn. Ìgbà tí wọ́n lọ kọlu àwọn mùsùlùmí nífẹ̀ẹ́, àrọ́rọ̀ wọn. Gbogbo àwọn ibi tí wọ́n ti kọlu mùsùlùmí, àrọ́ wọn. Ìgbà táwọn mùsùlùmí tí wọ́n láwọn oríṣiríṣi ìṣòro UNAB, àrí wọn. Ẹni sọ̀rọ̀ ńgbà náà, ẹ wá lọ gbé mítì tó yẹ kẹ́ ẹ gbé sórí social media, ẹ lọ gbé sórí social media, ẹ wá ń fẹ̀sẹ̀ ara yín hàn. Mítì yẹn ò tọ́ka sí wípé ẹ̀ ń lead wa. Ọlọ́run mọ́jà ara burú. Ẹ mọ iye ọmọ yín tó jẹ́ lọ́ọ̀yà ní lọ́ọ̀yà mélòó ní bẹ́ẹ̀ ń jókòó? Association of Lawyer kò wà lábẹ́ yín o, wọ́n register lọ́tọ̀ ni o. Association of Muslim Doctors ọwà o, ẹ mọ̀ rí o, kò wà lábẹ́ yín o.
Association of Muslim Professionals àná wá o, wọn àṣẹ lábẹ́ yín o. Association of Muslim Engineers ó wá o, wọn ò sí lábẹ́ ẹ̀yìn kan, ẹ̀sìn dálẹ̀ o, ẹ̀ẹ́dẹ̀ pè wọ́n mọ́dọ̀. Kí lẹ́yìn ṣe ń jòkó yẹn gẹ́gẹ́? Gbogbo professors pàrọ̀ tí ń bẹ nù Islam láti ní àwọn association wọn, wọn wà báyìí. Bí policy yìí ṣe ń lọ ẹ̀ gan, ẹ fi hàn yìí pé Muslim ọ̀tọ̀ ọ̀tọ̀ lẹ́yìn ẹ fàmọ́dọ̀ kẹ́kọ̀ọ́ sábẹ́. Gbogbo Muslim community, ẹ rí wọn bí ìgbà pé wọ́n fẹ́ máa ta ìmáàmù lẹ́nu. Ta ni wọ́n ta lẹ́nu? Gbogbo Muslim community tí ń bẹ, gbogbo Muslim society tí ń bẹ, NASFAT, Muslim, kóńkálukú ló ní dáwùrú church fi ń ṣiṣẹ́ Islam. Kóńkálukú ló ní délé tí táwọn kan máa tẹnu mọ́ ni pé kò sẹ́nì kankan tó jẹ́ tó ń represent gbogbo wa, ìyẹn pé tó kọ́fà gbogbo wa, ṣùgbọ́n kálukú ń gbìyànjú ni wọ́n. Irú àwọn táwọn náà dìde náà fẹ́ máa ṣe wáàsí náà ni wọ́n àwọn náà represent wa, ẹ̀yin náà represent wa. Tí wọ́n fẹ́ represent wa tó ń jẹ́ òdodo ọ̀rọ̀, gbogbo wa bá a ṣe wà níletò ìletò lẹ́ẹ̀ni representative tí a máa fún yín ròyìn tá à ń dánwò, tẹ́yìn ló sì máa ràn sí à ẹ represent wa náà o. Èèyàn mẹ́rin wà ń jókòó. Èyí ṣe gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà Yorùbá, include Ìlọrin, ọjọ́ 7, ṣé gbogbo ẹ̀ ló sì wà ń jókòó yẹn? Àbí mẹ́fẹ̀ẹ̀fà ló wà ń jókòó? Àwọn oníbẹ̀ ń jókòó. Níbo làwọn dókítà ọmọ yín wà? Níbo làwọn tó jáde ní Saudi Arabia wà? Níbo làwọn tó jáde ní Kuwait wà? Níbo làwọn tó jáde ní Misra wà? Níbo làwọn gbogbo àwọn tẹ́ ẹran kí gbogbo wọn wà? Kí ló dé yẹ pé ẹ̀yin àgbà tẹ́ ẹ ti súnmọ́ sáré lásán lẹ wà ń jókòó? Ṣé ntẹ́ máa fi tẹ́ ẹ máa sọ pé wọ́n represent àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá nù? Ẹ wà lẹ́nu kan kò gbọ́dọ̀ dìde mọ́. Bóun ò ṣe ní dìde? Ṣé ẹ mọ̀ tó dé tí àwọn Islamic Society fi ń dìde látijọ́ tí North ti dá Ansarul Islam lẹ̀, tí wọ́n bá tún dá Supreme Council for Islamic Affairs lẹ̀ ló tó kù? Ẹnu wọn ń kò, ẹnu tí yóò kò, because ètò tẹ́ ń gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀ lọ́nà tí yóò gbà jẹ́ kí gbogbo èèyàn tẹ̀lé yín níjókòó yẹn. Yìí bàbá wa, ẹgbẹ́ lásán nìyí o. Wàláhì tàláhì sọ́mọ́ bíláì làṣílà ìlà wa, kò tí ì sí susan kan tó represent ilẹ̀ Yorùbá. Wàláhì kò tí ì sí. Kí ni túmọ̀ kẹ́ ẹ represent ilẹ̀ Yorùbá? Ìtumọ̀ pé local government, local government táwọn mùsùlùmí wà, ẹ máa ní representative tó máa wá sí meeting, ward by ward, unit by kíni o, unit. Ẹ ní àwọn representative tó pé wọ́n wà láti wá sọ n tí ń rí, n tí wọ́n fẹ́ ariwo, nǹkan tí wọ́n ń kà wọ́n, tí wọ́n ń ṣẹlẹ̀ sí ẹ. Wọ́n sì wà náà láti wá sọ fún, láti wá represent àwọn èèyàn wọn, láti gbọ́ kí lẹ fẹ́ sọ. Ipò ẹ̀fẹ́ rán àwọn ọmọ, àwọn aráalé ọmọ rán yàn sí ẹ̀yin náà, ọmọ rán yàn sí aráalé. Nípa bẹ́ẹ̀, dandan ní kí representative tí ọmọ ẹnìkan wà wá láti state tó àìsí délé yọ̀ lọ sùn lé wọn ni, kò ní rẹ́rìn kankan, kò àdí mọ́sáàsì kankan, mọ́sáàsì rẹ̀ lẹ́sẹ̀ ní ọba wa. Ẹ má ṣe gbogbo ẹ̀ yọ̀bọ̀yọ̀bọ̀, yọ jẹ wá náà o. Tẹ́ bá ń ṣe gbogbo ẹ̀ yọ̀bọ̀yọ̀bọ̀, ìyá yẹn sì ń jẹ wá lọ́wọ́lọ́wọ́. Ẹ kì í dìde sẹ́nìtìn nítorí ẹ̀kọ́ ọ̀sẹ̀ ni pé kì í ṣe pé ẹ ní kànú, kì í ṣe pé ẹ ní kànú, kì í ṣe pé ẹ jẹ́ bàbá tí ò da. Ẹ ní representative ni, ẹ ní structure tẹ́ ń pè mọ́ra yín. Ẹ ní League of Imam of Alfa, olórí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ah, ẹ má máa parọ́, máa parọ́. Lima taquluna ma la taf'aluna. Kí ló tẹ̀ ń sọ tí ẹ ní í sí ní tẹ́ ẹ̀ sí lẹ́yìn sọ? Ẹ kì í sọ olórí wa fà. Irú èmi nìṣe olórí tèmi iná ní sèkàbákí, wọ́n ti kú, ọmọ wọn àti àlééfà wọn tó ń lọ lórí tèmi, wọn ò sì sí lábẹ́ yín. Bẹ́ẹ̀ náà la pọ̀ lọ báwọn àwọn àmírù wà sí bẹ́ẹ̀ bá ajá àfa àwọn tẹ́gbà ìṣó lórí, ṣé wọ́n tún lọ dá nǹkan kan mí lẹ̀? Ebi ń gbà wọ́n wò pé n táwọn fẹ́ ṣe kò sí lábẹ́ yín, ẹ̀ ṣe lẹ́jọ́ káwọn náà lọ dá tiẹ̀ náà lẹ̀. Ẹ bá fẹ́ jọ ìwọ̀n, lè jọ ìwọ̀n. Àwọn náà represent ilẹ̀ Yorùbá. Àfi táwọn náà bá máa sọ lima taquluna ma la taf'alun, lima taquluna ma la taf'alun. Kò tí àti ìrí kankan tí ń represent ilẹ̀ Yorùbá. Bí mo ṣe wà yìí, wọn ò represent ilẹ̀ Yorùbá. Mo dojú kọ ilẹ̀ Yorùbá ni, mo ń ṣe wáàsí fún ilẹ̀ Yorùbá ni. Táyọ̀ kí the Grand Mufti of Yorùbá land, mo ń ṣe wáàsí fún ilẹ̀ Yorùbá ni o. Ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn dàrú ju kẹ́nìkan sọ pé òun lòun represent. Gbọ́ òun lọ represent wa, wọn represent ara rẹ̀ àtàwọn tó orí he, àwọn tẹ́jọ ríra yín he. Bẹ́ẹ̀ ó fọ́ nìkan kó wá jẹ́ pé ẹ̀yọ́ àjókòó síbẹ̀ yẹn nìkan, àwọn pé kẹ́ gbé ẹ̀yìn kan lọ ilé ẹjọ́, ó ń kí ni yín. Wọ́n bá tẹ̀ ń sọ̀rọ̀ ń jókòó, wọn ọ̀làjú. Wọ́n bá lajú, wọn ò ní sọ tẹ́ ń sọ jáde lẹ́nu. Ẹ máa fi kọ́tẹ̀ ni, ẹ tún wá máa polówó ọ̀tẹ̀ lórí social media. Irú yín tún wá ní, irú yín tẹ́ dàgbà tó báyìí tún wá ní.
Báwọn ọmọ eke bá tiẹ̀ ń ṣe bí ọmọ eke, sọ yẹ kẹ́yìn náà máa ṣe bí ọmọ eke? Ìbá gbà lẹ́yìn ẹ bá yẹ kẹ́yìn ọ̀sàgbà ni. Ẹlẹ́kọ̀ọ́ làwọn ìtìhádùn wáyé sí wọ́n lè mọ́ fún yín léṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe tipẹ́tipẹ́tipẹ́ nù. Kì í ṣe ọ̀dọ̀ wa nìkan lẹ́sí, kì í ṣe ọ̀dọ̀ wa nìkan lẹ́sí. Bẹ́ẹ̀ ṣe máa ti sọ pé ọmọ yín kan ó dìde níbì kan, ó ń ṣiṣẹ́ kan, ń ṣe lẹ́mùra kankan. Àìmọye àwọn ẹgbẹ́ níbẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ láìkí wọn, ẹ fẹ́ gbọ́ wọn, kágbé bẹ́ẹ̀ ṣe gbọ́ wọn o, ẹ tó bẹ́ẹ̀, ẹ ń sojúṣe yín fún gbogbo wa tí gbogbo wa rí i pé ah, ẹ mójútó gbogbo wa o. Ah, á ní àwọn bàbá fẹ́ kí gbogbo ẹ̀ wà lójú kan náà ni. Bẹ́ẹ̀ ta lórí yín ta dá yín mọ́? Over 90% mọ́sálásí nílẹ̀ káàró òjìrì ọmọ tí wọ́n ń pè ní League of Imam and Alfa, wọ́n dẹ̀ ní representative láàrin wọn. Ó tún ti wá fọ́, a tún ti rí Ittihadul Khutaba, a tún ti rí United Imam, a ti rí náà, ó ti ń tàn sí state míì. Àwọn náà ní ìṣọ̀kan àmàmù làwọn náà báwa àtàwọn gan ṣe wà yìí. A ní àwọn League of Imam tíá tí wọ́n mọ ìrí kan wọ́ yìí bẹ́ẹ̀ ni wọ́n wà dọ̀ yín, wọ́n yà máa lọ lé wọn, wọ́n lọ jókòó ni. Ah, ẹlẹ́ka nígbà yẹn wù ní ìsìn ẹni àwọn mọ́sálásí bàbá Sheikh Adam lórí wọ́n ní mọ́sálásí wá wọ 1 million lásìkò tiẹ̀ lára 1962. 1 million tí bàbá gan fi ilẹ̀ tọ́sọ̀hún, ẹ̀yin máa gbogbo àwọn 1 million, ṣé ẹ lè sọ àdírẹ́sì wọn? Ṣé ẹ lè pe àwọn tó wà ní tó lè tó represent 1 million? Ẹ lè pè wá ijó lẹ kó gbogbo èèyàn jọ rí ẹ̀yìn kan lẹ́gàn máa ń kóra yín jọ lẹ́yìn máa pé ẹ̀yin represent àwọn ìmáàmù lẹ Yorùbá. Ìmáàmù Yorùbá wo lẹ represent? Ẹjọ́ torí ọlọ́mi ò bú yí, reality ni mo ń sọ. Nígbà ń wí yẹn, ẹ kàn dá aláàmú ni. Number one, association tẹ́ gbé kalẹ̀ kò represent wa. Ẹgbẹ́ ni ẹgbẹ́ yín tẹ̀ ń ṣe. Ẹ wà máa múra ẹni ẹlòmíì ò gbọ́dọ̀ dìde ntẹ́ ẹ̀ ṣe, ẹlòmíì ò gbọ́dọ̀ ṣe ẹ̀ sì ṣe. Ẹni òun wà sí ti wà lábẹ́ yín, òun lè kí ó ti wà lábẹ́ ẹ mẹ́yẹ lè kí ó tí ò sí lábẹ́ yín. Ẹ tún gbọ́ dáadáa láàjọ ọmọ yín rí ni o. Ilé kí ó 90%, mọ́sálásí 90%, àwọn wà sí wọn ọmọ yín rí. Ẹ̀yin lè tẹ́rí sáwọn wà sí ni àwọn wà sọ pé ẹlòmíì nígbà bá kò bí jáàbù ní lọ sí wáàsí, tẹ́ bá ní ọmọ bọ̀ yóò ní iṣẹ́ máa fóun lóúnjẹ. Ta ló ń wò yín ṣe wáàsí? Ibi náà lẹ ti sọ ìjókòó League of Imam di ìjókòó Sufi lásán. Àbẹ́fẹ́ gbé sábẹ́ mọ́ríkàsì nìkan, àbẹ́fẹ́ gbé sọ́dọ̀ àwọn àfáà kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní agbára, ẹ̀ẹ́dẹ̀ lẹ́mìí ẹ̀ gan, ẹ̀ẹ́dẹ̀ léètò ẹ̀ láti kó gbogbo amọ́ra, ẹ wà máa jà. Èèyàn mẹ́rin lè dámú bó ṣe ajẹ́ mufti ilẹ̀ Yorùbá yìí, wọ́n ṣe ẹgbẹ́ yín ní tẹ́ fi jù mí lọ, òun náà ni pé bàbá mi nìyí. Bó ṣe nínú àwọn ọmọ tó kéwú jù yín lọ níjókòó yín, wọ́n ń bẹ lábẹ́ mi. Bẹ́ẹ̀ ni tó kéwú ju ọ̀pọ̀lọpọ̀ míì lọ́nu yín, wọ́n ń bẹ ní abẹ́ mi, tí wọ́n kéwú jù mí gan lọ, tí wọ́n kàwé jù mí lọ, tí wọ́n lówó jù mí lọ, tí wọ́n ọjọ́ orí jù mí lọ. Yẹ̀mí lónìí mẹ́rin níjókòó yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ bó lẹ́sìn kó gun amọ́ra sáláwàdọ̀ yín ni ẹ bá gba àrí lẹ́pẹ́ra yín. Ẹ wo àpọ́nlé tí ń bẹ lára League of Imam and Alpha, òun náà ni bàbá Sheikh Adam Al-Ilory rahimahullah, Sheikh Abubakar Muhammad, àwọn bàbá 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 Sheikh Abdulsalam ní Ìbàdàn, àwọn bàbá bàbá àlùbáríkà tí wọ́n dálẹ̀ lápọ́nlé rẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìsìn, ẹ má fọ́ o. Tọ́lá àwọn ẹni eré sì tó kù láàrin yín, bí bàbá tó jẹ́ president general, bàbá wa president general gbogbo imam, bóyá láti ọ̀rẹ́ kan ní bàbá àlùbáríkà olórí gbogbo yín, àwọn bàbá àlùbáríkà ẹ̀fọn ẹni ṣẹ̀ṣẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìmọ̀ràn mi fún yín, ẹ pé àwọn ọmọ yín tí wọ́n kéwú gbogbo wa, ẹ pè wọ́n, ẹ má differentiate láàrin sunna àti sufi. Ìjókòó táwọn sufi gan máa jókòó níjókòó South West sufi, ó ju yín lọ́gbà 10. Gbogbo yín sufi gan, sufi mélòó lẹ represent? So ẹ wá sọ kìíní di ọ̀tẹ̀ nítorí personal interest. Tálẹ̀ bá jà a máa ṣe jókòó yín, ẹ wá jókòó lórí àga ààrí document gidi kankan, ẹnì kankan nǹkan kankan lẹ̀, gbogbo tó ẹ jókòó lé lórí kan kò wúyàn lórí. Wọ́n á ṣe mítìn, ẹlẹgbẹ́ wọn lọ ilé ẹjọ́, ẹlẹ́lẹ́ pè wọ́n síbi kẹ́ pa wọn láṣẹ gbé gẹ́gẹ́ tálẹ̀ pa láṣẹ àṣẹ oníbẹ̀lẹ́nu yín. Ẹ lọ pa ọmọ tẹ bá ọkọ ní kékeré pa wọn láṣẹ, kọ́lọ́njẹ́ ó múlò, kẹ́ ṣàdúrà kọ́lọ́njẹ́ ó múlò. Ẹ lọ pa ọmọ yín tẹ bínú ilé, ẹ lọ pa wọn láṣẹ. Tẹ bá wọn pẹ́ fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá láṣẹ, ẹ lọ gbé program tó ní agbára, ẹ lọ gbé kalẹ̀. Kẹ́ gbé program yẹn kalẹ̀, kẹ́ ẹ dẹ̀ change the policy yín.
Gbogbo àwọn tó bá jáwọn ọmọ yín, ara tó ń kálukú ọba rí ọmọ dá, ẹ má jò bí inú, ẹ pè wọ́n mọ́dọ̀. Kò sẹ́ni tí ọ̀rẹ́ dí àti pọ́n yín lé. Gbọ́dọ̀ gbogbo àwọn táwọn pè ní ìtìádùn wá ìsìn mọ́mọ́ wọn, wọ́n á ready àti pọ́n yín lé. Wàláhì, kó wọn sọ pé àwọn pọ́n wọn bá ní pọ́n yín lé ni wọ́n lọ bá àwọn mọ́mù kọ̀ọ̀kan náà, lọ bá wọn wípé àfẹ́ dá ẹgbẹ́ báyìí lẹ̀, àbáwọn ti dá ẹgbẹ́ báyìí lẹ̀. Ṣé mùsùlùmí ọ̀pọ̀ yín lé ni? Èwo ní bẹ́ẹ̀ ni mùsùlùmí community ọ̀pọ̀ yín lé? Ẹ wà jẹ́ ká kọ́ ọmọ wá sí ìjókòó yín, kó wọn máa sọ fún yín pé wọ́n èso ọmọ yín tí wọ́n rán wọn wá láti wá tu yín ni. Program wo lẹ ní tí ẹ fi sọ pé kí wọ́n má ṣe program? Gbogbo ibi tá a ti máa rí Muslim community, a máa rí dẹ́rù wọn. Gbogbo ibi tí wọ́n ti máa dá Muslim community lẹ̀. Lóòótọ́, Muslim community yàtọ̀ sí League of Imams, ṣùgbọ́n iṣẹ́ tí Muslim community ń ṣe, ẹ̀yin League of Imams ò lè ṣe. Iṣẹ́ tí Muslim ń ṣe, League of Imams ò lè ṣe. Iná ẹ̀ sọ ń jòkó yín ní ìsìn àgbọ̀ tí mo gbọ́ bó ń tẹ̀yìn tẹ́lẹ̀ pé àwọn tó jẹ mọ́ wọ olóṣèlú mọ́dẹ̀bí yìí o. Òṣèlú tẹ̀ ń jẹ ẹni pé láti ẹjọ́ olóṣèlú kọ́ mọ́ dọ̀dọ̀ yín bí yìí o. Gbó òṣèlú ẹ̀ ní sòṣèlú kí ni ẹ̀ ní sòṣèlú àbẹ́ ní sòṣèlú. Wọ́n ní ẹ̀dá jẹ́ òṣèlú kọ́ mọ́ gbogbo òṣèlú kan ní ìjẹ́ olóṣèlú. Ta ló fẹ́ sọ wípé kò gbowó olóṣèlú? Lóòótọ́ ẹlẹ́mọ̀dì kí àdíjòkó yín pé ibi báyìí lẹ wà, àwọn ibi bí kí gbogbo wọn kálukú lè máa wá báyìí náà ni. Òṣèlú yìí ẹ máa ṣe o. Táwọn olóṣèlú àmọ́ àdọ́dọ̀ yẹn sì lé wọn padà o. Bí wọ́n bá sì fi nǹkan lẹ̀, wọ́n bá fi nǹkan lẹ̀, ẹ fi ṣàdúrà ní pé ẹ làlùbáríkà. So nípa bẹ́ẹ̀, ẹ ṣòṣèlú náà o. CAN ṣòṣèlú, CAN, Christian Association of Nigeria ṣòṣèlú. Táwọn àgbà pàdé ṣòṣèlú, ẹ lè lead wa, because òṣèlú wà nù kan tí wọ́n affect life wa, ọ̀dẹ̀ affect religion wa. Ẹ ṣòṣèlú báyìí, ẹ parẹ́, ẹ pa league of rẹ, àbíká ẹ máa ṣe ṣe lọ́dọ̀ kẹ fọ́ kálukú lọ́rùn lẹ̀. Àti pé kan kò sẹ́ni kankan tẹ́lẹ̀ dámú o. Ẹ ṣe ti yín, kálukú ó ṣe tiẹ̀ ni. Masana kálù sí masana kálù sí ẹnu rẹ̀ ọ̀wọ́ ni, stroke ni ó mú ọ, stroke yóò mú ọ. Wo ọmọ àwọn ẹni Ọlọ́run lèmi o. Ní ẹsẹ̀ ẹnìkan tí wọ́n sọ pé wọ́n máa lérí pé òun ó sànà kálù sí àwọn olóò sànà kálù sí, ẹnu rẹ̀ yọ wọ̀ báyìí ni tó fi lọ bọ́ lọ́hùn. Òdodo ọ̀rọ̀ tèmi ọ sọ fún wa iná nìyẹn o. League of Imam, ẹgbẹ́ ti darúgbó. Ẹgbẹ́ wọn dàbí tí bàbá wa Sheikh Adam lè lórí, Sheikh Abaki Muhammad, bàbá Kamaluddin Al-Adabi, gbogbo àwọn bàbá àbá àlùbáríkà, ibi tí wọ́n fẹ̀sì sí kọ́ lọ́wọ́ àbáyé o. Ibi tí wọ́n sì fẹ́ gbẹ́ yìí sí iná kọ́ lọ́wọ́ o. Ó ti wíìkì o. Policy tẹ́ ń ṣe lẹ́nu jẹ́ mẹ́ta, bí kẹ́ má gbàgbé yẹn jà kọ̀ pé o. Tẹ́ ẹ bá ń ṣe League of Imam tí ó bá sí Olúwo pẹ̀lú yín, Olúwo of Iwo land, tí ó bá sí pẹ̀lú yín, League of Imam yóò nítumọ̀, onítùmọ̀ òdo òdo ọ̀ni o. Tẹ́ bá ń ṣe League of Imam, tẹ́ ẹ lè kó gbogbo àwọn ọmọ mọ́ra, ẹ ní pákéjì fún bó lẹ́sìn máa kó gbogbo ọmọ mọ́ra ni o. Ẹ má jẹ́ kẹ́nìkan wá máa sọ fún yín pé ẹ bá jà, ẹ tó wáyé náà jà. Àwọn tó ẹ̀kọ́ àjọ ń jà ní state bíi ni àjọ ń jà sí pé wọ́n fẹ́ rẹ́ẹ̀kì wò, wọ́n á wá sọ̀dọ̀ yín ní meeting gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ má bá wọn jà, ẹ bá mufti jà, ẹ bá wàsírí jà. Ẹ ebi nítorí yí pé ìwé ìsẹ́gbẹ́ yín ni lẹ́jẹ̀ máa mú ẹjọ́ wa lọ sí League of Imam. Ìwé èsì ẹgbẹ́ yín ó sì lójú ìlú tí wọ́n sọ pé wọ́n ojú wo lọ nílẹ̀ káàárọ̀ òjìrè. Ọwọ́ wa àfi fún Ìlọrin, àpọ́n Ìlọrin rẹ̀, àfún Ìlọrin ní ọwọ́ rẹ̀, torí Ìlọrin àlùbáríkà ni. Ẹgbẹ́ o, àpọ́nlé tọ́lọ́ bá fi lé àwa náà la ní ìwò yìí, ẹ̀pọ́nlé nínú àpọ́nlé wa number one náà nìkan ẹ̀pọ́n Olúwòlé. Tó lùwọ́ bá jẹ́ oyè tó jẹ ni. Ibo lẹ gbọ́ pé ìmáàmù ni máa yan wàsírí? Bí ìgbà tí wọn bá sọ yìí pé kí kọmíṣánná kó yan mínísítà, kọmíṣánná state kan á lọ yan mínísítà, waziri, mufti, àwọn méjèèjì ṣẹgbẹ́ ìmáàmù. Ṣẹgbọ́ nítorí pé àtúlùkà ní gbogbo wa ní àpọ̀ mẹ́mi náà, àwọn àtúlùkà ń bí nílẹ̀ Yorùbá, structure wa ò pé. Ilé kéwú mọ̀sálásí lásán la ní, àní sẹ̀ríà bí náà ti ṣe ní àní àìsẹ̀ ń dálẹ̀ ni. Ọba tó jẹ́ Amirul Muminin, olórí gbogbo mùsùlùmí, oní ọ̀yàn máàmù, oní ọ̀yàn waziri, oní ọ̀yàn alkhọ́dí, oní ọ̀yàn almufti, oríṣiríṣi àwọn oní ọ̀yàn wọn. Olóyè ìjọ ní gbogbo yín. Ìmáàmù ọ̀tọ̀ ni, nítorí pé kò wá sí ọba Islam, kò sáde Islam, kò sí ìmára Islamiyà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ìmáàmù nìkan la rí lẹ́fí sọ pé màá yàn án. Ṣùgbọ́n ọba wà ní wo ṣẹgbọ́n tó ní òun ọ̀fẹ́ rí nǹkan kan, òun ọ̀fẹ́ róòsà, mùsùlùmí lásán náà ní kíni lòun. Tó tẹ́ ẹ̀ bá ti wá pọ́n lé, àjẹ́ pé kò sí League of Imam náà. Àwa ní Ìwó, gbogbo League of Imam wa ní Ìwó land, Àwọn alálùbáríkà ni wọ́n wà pẹ̀lú ọba. Kẹ wá yọ ká pé lẹ́jọ́ wọn fún ilẹ̀ Yorùbá, ẹ yọ Ìwó land lẹ̀, bó lẹ fẹ́ yọ lẹ̀, bó lẹ fẹ́ yọ orírun lẹ̀. Ọlọ́run ọ̀pọ̀ gbogbo wa lé. So ìmọ̀ràn mi òun náà ni wípé gbogbo ẹ̀yin tí ẹ̀yin táwọn bàbá wa náà mẹ́nu bà, ẹ ṣàfihàn lẹ̀, ẹ ṣáà máa bá dá wà tí wọ́n lọ, ẹ má bá ènìyàn kan jà. Àmọ́ bẹ́ẹ̀ bá mú ìwé kóòtù wá, ẹsẹ̀ tu ẹ̀, torí kóòtù kankan tí ó nítumọ̀ ò sí pẹ̀lú kẹ́ máa gbé ẹnìkan lọ ilé ẹjọ́, kò nítumọ̀. Ìmọ̀ràn tèmi ó fún wa iná nìyẹn o. Ìparí ọ̀rọ̀ mi òun náà ni wípé ẹ jẹ́ ká mójútó bó nífẹ̀ẹ́ ó ṣe wà, ẹ jẹ́ á mójútó bó láṣẹ kóra wa mọ́ra, ẹ jẹ́ á mójútó báwo la ṣe kọjú mọ́ ohun tó lè jẹ́ kí Islam ọlọ́la. Àwọn àṣòro tí ń kojú mùsùlùmí, àwọn individual kan bẹ, wọn ò rí ẹnìkan tí ó sọ fún problem wọn, wọ́n ti lọ church nígbà tí ó ṣe ẹnìkan tó fẹ́ dáhùn fún wọn. Àwọn míì wá ìmọ̀ràn lásán, wọn nídìí kẹ̀kẹ́ bá wọn sọ̀rọ̀ lásán. Ẹlòmíì ọwọ́ akẹ́ bóun link ni kẹ́ contact, kẹ́ bá wọn kan sọ̀rọ̀. Ẹlòmíì kẹ́ fún mọ̀ràn lásán, ìmọ̀ràn lásán tí wọ́n ní kẹ́lòmíì ò mú wánu yín, ìmọ̀ràn òfò lẹ́lòmíì mú wá tó sọ ẹlòmíì di ẹ̀ tó hate Islam àtàwọn afa. Ẹ dákun, mo tún tún wí, bàbá fẹ́ máa yin àwọn ìmáàmù, àwọn ọmọ tẹ́ ẹ ní wọ́n kíw, tẹ́ ẹ ní wọ́n lọ kíw, tí wọ́n ti mọ̀ náà ni ẹ̀yàn ní máa mú. Bàbá fẹ́ máa wọn yan àwọn aṣáájú, aṣáájú tó tó iwájú darí náà ní kẹ́ ẹ jẹ́ ká máa yàn. A ní ìdí ẹ̀ nírú situation tá a bára wa ńlẹ̀ Yorùbá yìí o. Láì jẹ́ bẹ́ẹ̀, wúruwúru tá à ń ṣe náà láà máa ṣe lọ, wúruwúru là ń ṣe lọ o. Kò sí institution kankan nílẹ̀ Yorùbá tó kọ́fà Yorùbá Muslim, kò sí. Gbogbo ètò tó bá kóyàn tó pọ̀ tán ni ó ní òun kó bí 10% lè jẹ́ pé fail mark ni. Gbogbo nta aláǹdálẹ̀ yẹn pátá yẹn kò cover o, wàláì kò cover o, wàláì kò cover o. Ẹ sì bẹ̀rù Ọlọ́yin náà mọ̀ pé kò cover o. League of Imam ní ìsìn kò lè control 90% mọ́sáàsì ilẹ̀ káàró òjìrè. Muslim kò lè control 90% mùsùlùmí ilẹ̀ káàró òjìrè. Amirul Waizi táǹtì ẹ̀sẹ̀ dálẹ̀, àwọn bàbá wa gbé mi, àwọn bàbá wa League of Imam ẹ̀yìn tí ẹ̀ tún gbé mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jókòó mí tì yín nǹkan ẹ̀yìn tí ẹ̀ tún gbé, wọ́n ṣẹ̀ dá wọn lẹ̀ ni. Kò sí wọn, kálukú kan gbìyànjú ẹnu wọn bá tó lè ṣe kíni tó lè gbìyànjú pẹ̀lú ó kọ. Ẹ sì dá ọkọ̀ ọ̀hún báyìí, Yorùbá yá, alhamdulillah, ọkàn wa ti balẹ̀ ńlẹ̀ Yorùbá. Ń bo ló ti balẹ̀? Ṣe ẹ rí ìtì gbogbo ìmọ̀, local government by local government, ward by ward, huh? Unit by unit, ṣe ẹ rí ìtì wọn? Tẹ́ fi sọ pé ẹ̀yin lẹ represent wọn, ta ló rán yín? Ta ló sọ pé ẹ represent àwọn? Ní tá à ń wí gangan nìyẹn. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́, ẹ jẹ́ àfúnlọ́lá ìmọ̀, ẹ jẹ́ àfúnlọ́lá ọpọlọ, ẹ jẹ́ àfúnlọ́lá ìfẹ́ káfíńdarí gbogbo rẹ̀. Ẹ má já kankan. Gbogbo ẹ̀yin bàbá wa imam ní League of Imam, gbogbo ẹni tí ń gbé ọ̀tẹ̀ wá, ẹ sọ fún pé kó fọ̀tẹ̀ lẹ̀. Báwọn ọmọ kan bá láwọn dá nǹkan kan lẹ̀, ẹ kó wọn mọ́ra, ẹ sọ wọn dára wọn. Bí bàbá pè mí lónìí pé kí n máa bọ̀, ọ̀yà ẹ wá gbọ́ o. Ìmáàmù tí wọ́n wá dọ̀ yín iná ni ẹ lè máa sọ pé èmi ẹ ṣe ilé the Grand Mufti of Yorùbá land. Ẹ wo, èmi náà láwọn máàmù tèmi náà tí èso ọmọ àjọ rárá rárá pọ̀ pọ̀ wọ́n dà wọ́n, insha Allahu ta'ala, wọ́n pọ̀ ju yín lọ níjókòó ìjókòó tí mò ń wò yẹn. Àwọn máàmù tí a náà pọ̀ ju yín lọ tí wọ́n ò rí tí wúrò pàápàá tí wọ́n ń tẹ̀lé a. Mo ní odidi ìlú àìmọye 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 tó pé wọn ò tí gbogbo tẹ̀sí ẹ̀ sọ̀nkọ̀, èmi ní Grand Mufti wọn. Èmi ò fi Grand Mufti, èmi ò fi gbowó mọ̀ náwó ni o. Mi ò fi tọrọ owó lọ́dọ̀ anybody o. Wáàsí mo fi ṣe, wáàsí náà mo ń ṣe bọ̀, wọn ò change bẹ́ẹ̀ ṣe rí mi nígbà wọn wú ọ̀mìlẹ́wù Grand Mufti, mi ò change mo ṣe máa ṣe é bọ̀. Nígbà mo ti ń jẹ́ àmì ìrù tààrùn, nígbà mo ti dá tààrùn lẹ̀, bẹ́ẹ̀ náà mo ṣe ń ṣe, bẹ́ẹ̀ náà ṣe máa ṣe tí ó fi lọ bọ́ lọ. Ẹ̀sẹ̀ pé nígbà máa ṣe á di mufti, kí ni bẹ́ẹ̀ bí mufti tí wọ́n tí ó change mi. The only thing pé ọba tó nílà káyè lólúwò, ó fẹ́ káwọn ètò Islam kó dìde, ló fi pè wá mọ́dọ̀ pé ẹ̀yin ẹ máa ṣe báyìí, ẹ̀yin ẹ máa ṣe báyìí. Bó ṣe ń ṣe òun, ẹ lọ bá ní, ẹ lọ bá, bẹ́ẹ̀ bá lọ bá, ẹ lọ jókòó sáyé yín. Bẹ́ẹ̀ bá lọ rè bá ní, ẹ̀yin ìmáàmù nìyí. Bí ẹ bá ti lọ rè bá, ẹ jókòó sáyé yín, kò sí wàhálà. Bẹ́ẹ̀ sì lọ kóòtù, ẹ̀ lè jẹ́ ẹ kàn máa wéèsì owó yín ni, ẹ máa wéèsì owó yín ni. Ẹ kọ́ lọ parí registration, ìmọ̀ràn ni o. Ẹ lọ parí registration, kẹ́ ẹ register, ẹ gbọ́, torí dead organization ni organization ti ń lọ kóòtù, tí ń gbèyàn lọ kóòtù láì jẹ́ pọ̀ register. Òfin ọmọ yìí kẹ́ ẹ máa rojọ́ ojú ẹ̀ ò lè rẹ́rù ẹ tí ó sì á máa rojọ́ ni. Ẹ lọ register rẹ o láti 1960.